Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹ̀bá ọ̀nà. Àkọ́sórí wa láàrú nínú ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 4. Ó sì ṣe bí ó ti ń fúnrúgbìn díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ sì wá, wọ́n sì ṣá á jẹ. Máàkù orí 4 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa láàrú nínú ìwé Máàkù orí 4, a ó ka ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15. Ẹsẹ̀ 14, afúnrúgbìn fúnrúgbìn ọ̀rọ̀ náà. Ẹsẹ̀ 15, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àwọn wọ̀nyí sì ni ti ẹ̀bá ọ̀nà níbi tí a fúnrúgbìn ọ̀rọ̀ náà. Nítorí nígbà tí wọ́n sì ti gbọ́, lọ́jọ́ kan náà Sátánì wá, ó sì mú ọ̀rọ̀ náà tí a fọ́n sí àyà wọn kúrò. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo ṣàlàyé pé irú ilẹ̀ tó bá jẹ́ yóò sọ bí ìkórè tí irúgbìn yóò mú wá yóò ṣe tó. Nígbà tí a bá gbin irúgbìn sí àwọn ilẹ̀ kan, kò tilẹ̀ ní hù rárá. Nínú ẹsẹ̀ àkọ́sórí tòní, a rí i pé àwọn irúgbìn kan bà sórí ilẹ̀ tí kò dára, kò hù nítorí ẹyẹ ṣà wọ́n jẹ. Àwọn onímọ̀ ti dábàá pé ẹ̀bá ọ̀nà tọ́ka sí owó tí a ná lórí afẹ́fẹ́ yẹ̀yẹ̀, ìgbà gbogbo tí kò ta àti àwọn irú nǹkan báwọn nì. Nígbà tí àwọn ènìyàn bá ṣe patí, àwọn ènìyàn á wá, wọ́n á jẹ, wọ́n á mu, wọ́n á sì wí pé ẹ ṣé, ṣùgbọ́n níbẹ̀ ló parí sí. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ lè sọ pé àwọn ẹlòmíràn yóò pè mí ní patí tiwọn náà pẹ̀lú. Òtítọ́ ni èyí, ṣùgbọ́n a kò wà láàyè nípa patí nìkan. A wà láàyè nípa oúnjẹ òòjọ́. Tí o bá fẹ́ ọgbọ́n Ọlọ́run fún ọrọ̀ nínú ìṣúná, o gbọ́dọ̀ máa ní owó pẹ̀lú ìkóra ẹni ní ìjánu. Ìwé Òwe orí 21 ẹsẹ̀ 20 wí pé ìṣúra fífẹ́ àti òróró wà ní ibùgbé ọlọ́gbọ́n, ṣùgbọ́n ènìyàn aṣiwèrè ná an bàjẹ́. Àwọn aṣiwèrè nìkan ló máa ń ná ohun gbogbo tí wọ́n ní lẹ́ẹ̀kan ṣoṣo. Àwọn ènìyàn máa ń wá ọ̀nà láti má ná àkójọ wọn ní ìnákúnàá. Fún àpẹẹrẹ, àwọn aláìgbàgbọ́ kan máa ń mu ọtí, wọ́n á tún rà fún àwọn yòókù. Irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ kò gbọ́n, nítorí gẹ́gẹ́ bí ọmọ onínàkúnàá, àwọn tí wọ́n náwó lé lórí yóò padà pa wọ́n tì. Ẹ̀bá ọ̀nà tún lè túmọ̀ sí àwọn iṣẹ́ tó ń ṣàfihàn ìṣúná ènìyàn sí ìkọlù Sátánì. Nínú òwe afúrúgbìn, irúgbìn tó bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ ló jẹ ẹ́ gẹ́gẹ́ bí Jésù ṣe ṣàlàyé nínú Bíbélì kíkà tòní. Àwọn ẹyẹ dúró fún Sátánì. Nígbà tí Krìstẹ́nì kò bá san ìdámẹ́wàá, wọ́n ja Ọlọ́run lólè, wọ́n sì ń ju ètò ìṣúná wọn sí ẹ̀bá ọ̀nà fún Sátánì láti jẹ. Sísan ìdámẹ́wàá rẹ máa ń mú kí Ọlọ́run pa ajẹnirun wí nínú ètò ìṣúná rẹ, bí a ti rí nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 8 dé 10. Nígbà tí àwọn onígbàgbọ́ pẹ̀lúpẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run bá jí owó Ọlọ́run tàbí mú ohunkóhun tí kìí ṣe tiwọn láì gba àṣẹ lọ́wọ́ oníǹkan, wọ́n ń kéde ara wọn fún ìkọlù èṣù. Ẹnìkan tilẹ̀ sọ fún mi pé, "Mo gbọ́ pé ètò rẹ ní ìlú ọba ti di ńlá." Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó bi mí pé èèló ni ìjọ ń rí láti ibi ìsìn náà. Nígbà tí mo sọ fún un pé mi ò mọ̀, kò gbà mí gbọ́. Mo sọ fún un pé àwọn olùṣọ́-àgùntàn ti ìlú ọba ló wà ní ìṣàkóso. Wọ́n sì mọ̀ pé Bíbélì sọ gbangba pé ẹnikẹ́ni tó bá kó ọrọ̀ jọ lọ́nà tí kò tọ́ yóò fi í sílẹ̀ ní àìpẹ́ ọjọ́, bí a ti rí nínú ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 11. Àwọn tó bá jí owó Ọlọ́run ń pe Sátánì láti wá fi ayé wọn àti ètò ìṣúná wọn ṣe ìjẹ ni. Kókó inú ẹ̀kọ́ yìí: tí o bá fẹ́ ọgbọ́n Ọlọ́run fún ọrọ̀ nínú ètò ìṣúná rẹ, o gbọ́dọ̀ máa ná owó pẹ̀lú ìkóra ẹni ní ìjánu. Bákan náà, o gbọ́dọ̀ san ìdámẹ́wàá rẹ kí Ọlọ́run kí ó lè mú kòkòrò ajẹnirun wí kúrò nínú ètò ìṣúná rẹ. Gbàdúrà: Bàbá jọ̀wọ́, fi gbogbo ọ̀nà tí mo ti lè máa ṣe àṣedànù hàn mí, kí o sì ràn mí lọ́wọ́ láti ṣe àtúnṣe ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 9, orí 10 àti orí 11 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má fara fún ìdánwò. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.